Àtìkù dìbò ní Adamawa. Olùdíje fún ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, ti dìbò rẹ̀ ní Adamawa níbi tí í ṣe ìpínlẹ̀ rẹ̀ tó ti wá. Àjímúná ni ọkùnrin olóṣèlú ńlá náà fi kinní náà ṣe láti rí i pé òun kò kẹ́yìn dé ilé ìdìbò tàbí pé èrò ti pọ̀ jù kí òun tó débẹ̀. Nítorí pé ó tètè lọ yìí pàápàá, àwọn èrò kò tí ì kún àkúnfàyà nígbà tó ti wà nílé ìdìbò. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn tí wọ́n ti wà níbẹ̀ ni wọ́n bu ọlá fún un, tí wọ́n sì fún un láàyè kó tètè dìbò náà láì dá a dúró rárá. Bí Àtìkù ti dìbò tán ló bá àwọn èèyàn sọ̀rọ̀, tó sì sọ fún wọn pé ìdìbò náà kò gbọ́dọ̀ mú jàgídíjàgan kankan lọ́wọ́, kí wọ́n dìbò kí wọ́n sì padà sílé wọ́ọ́rọ́, kó má sí wàhálà níbì kankan. Bí a bá rántí dáadáa, ẹ̀kẹrin leléyìí tí Àtìkù yóò du ipò ààrẹ yìí. Ó ti kọ́kọ́ dù ú ní 2007, ó tún bá wọn dù ú ní 2011, ó dù ú ní 2019 kó tó wá di ti ọdún 2023 yìí. Nínú àwọn olùdíje tí orúkọ wọn mókè jùlọ ní Àtìkù wà. Àwọn ọmọ ẹgbẹ́ PDP gbogbo pẹ̀lú àwọn alátìlẹyìn wọn ló sì ti fi ojú sí i lára pé ó ṣeé ṣe kí ifá rẹ̀ fọ́re ní àsìkò yìí. Àtìkù náà kò mú kinní náà ní kékeré, ó ti jà raburabu láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀, ó sì ti ṣètò ìpolongo rẹ̀ káàkiri. Ọkùnrin náà ti fi ìdí ètò náà tì síbì kan báyìí nítorí ó ti dìbò, èsì ìdìbò lókù tí yóò máa retí, òun àti àwọn olólùfẹ́ rẹ̀ gbogbo.